Igbákejì gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún tó ṣe igbákejì ní ọdún 2006 fún gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóògbé Christopher Adébáyọ̀ Alao Akala, ìyún Alhaji Gbọ́lárùmí Abdulazeem, ó mà ti padà sọ̀rọ̀. Ó ti tú àṣírí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé òun gan ni ló wà lẹ́yìn ìkọlù tí wọ́n ṣe sí òun ní ilé òun tó wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ kó di mímọ̀ wípé nítorí ètò ìdìbò tí àwọn ṣe láti yan alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ló jẹ́ kí gómìnà Ṣèyí Mákindé kó rán àwọn tọ́ọ̀gì òṣèlú ẹ̀ láti wá kọlu ilé òun ní ìlú Ìbàdàn. Ẹ rántí pé lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ keje nínú oṣù kẹta ọdún tá a wà yìí, the 7th of March 2026, ó ní àwọn tọ́ọ̀gì òṣèlú wọ́n máa lọ yabo ilé Gbọ́lárùmí Azeem tó wà ní ìlú Ìbàdàn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa ju òkúta, ìgò àti àwọn nǹkan ìjà olóró míì láti ìta lu inú ilé Gbọ́lárùmí. Nínú fọ́nrán fídíò tó ti gba gborí ẹ̀rọ ayélujára, ọ̀pọ̀ àwọn mọ́tò tó wà nínú ilé Gbọ́lárùmí Abdulazeem ó ní wọ́n fi òkúta bàjẹ́, tí ọ̀pọ̀ dúkìá olówó iyebíye tó sì bàjẹ́ nínú ilé bàbá náà. Ṣá o, látìgbà náà ní ọ̀rọ̀ yìí ló ti di awuyewuye ńlá. Ṣùgbọ́n nígbà tó ń bá ìwé ìròyìn Punch sọ̀rọ̀, Gbọ́lárùmí Abdulazeem jẹ́ kó di mímọ̀ pé gómìnà Ṣèyí Mákindé, iyún olórí oko káfàtà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, olóhùn fúnra ẹ̀ ló wà lẹ́yìn ìkọlù tí wọ́n ṣe sí ilé òun yìí. Kódà ó jẹ́ kó di mímọ̀ pé kì í ṣe ilé òun nìkan ni wọ́n ṣe ìkọlù sí. Ó ní àwọn tọ́ọ̀gì òṣèlú náà tí gómìnà Ṣèyí Mákindé tó gbé iṣẹ́ fún, ó ní wọ́n tó kọlù àwọn ọmọlẹ́yìn òun lẹ́yìn tí àwọn ṣe ètò ìdìbò ìpínlẹ̀ láti yan alága ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ sì rántí pé ẹgbẹ́ òṣèlú PDP ó ti fọ́ sí méjì láti nǹkan bí ọdún tó kọjá, tó sì jẹ́ pé igun ẹgbẹ́ òṣèlú méjì ló wà ní ìpínlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP báyìí. Ìyẹn pé alága ẹgbẹ́ òṣèlú PDP méjì ló wà, bí mínísítà ọ̀rọ̀ iṣẹ́ pàtàkì lórílẹ̀‐èdè tẹ́lẹ̀ Alhaji Tanimu Turaki bó ṣe jẹ́ alága ti àwọn igun gómìnà Ṣèyí Mákindé. Ó ní ọ̀gbẹ́ni Mohammed Abdulrahman lòún jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP igun ti àwọn mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, Nyesom Ezenwo Wike. Igun Nyesom Ezenwo Wike wà ní olóyè Gbọ́lárùmí Abdulazeem ènìyàn ó wà ní tiẹ̀, eléyìí tó jẹ́ kí èdè àìyedè kó máa ṣẹlẹ̀ láàrin wọn àti Mákindé, tó sì jẹ́ pé ńgbà tó fẹ́ yan alága míì lẹ́yìn táwọn Mákindé ti ní alága ẹgbẹ́ òṣèlú PDP tiwọn ni ló jẹ́ kí wàhálà kó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tí a lò tán yìí.